Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe pé gbẹ́ẹ̀rán ṣe máa ń pè é, kò ń ṣẹjọ́ àwọn ọkùnrin yẹn. Ṣe yẹn báyìí sìn, kò ń ṣe fault àwọn ọkùnrin yẹn. Àwọn obìnrin lásọ́ra wá di ẹ̀ wá fi mí nulẹ̀. Tó bá ti gbé ayé ẹ lọ́kùnrin lọ́kọ́ fi ẹ, wọ́n máa fi ẹ nulẹ̀ ni, wọ́n á fi ẹ ṣe paper towel ní. Tó bá ṣe mess tán, wọ́n á fi ẹ nù dànù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ jẹ́ n sọ sórí kan fún ọmọbìnrin kan wà ní Amẹ́ríkà yìí. Ó ń ṣiṣẹ́. Òun àtọkùnrin kan wá jọ ń fẹ́ra wọn, wọ́n jọ ń befriend ara. Ọkùnrin yìí níyàwó sí Naija, ó níyàwó sí Naija, ìyàwó ẹ̀ wà Naija. Ọkùnrin àwa ó máa wá every weekend adésọ́dọ̀ girlfriend ẹ̀ yìí, wọ́n á ṣe oúnjẹ, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwò. Ẹ lè bí pé wọ́n jọ ń dájọ́ níbi tó close dé. Ìyàwó máa yẹn wà nílé o. Wọ́n wá jọ ń dájọ́, máa yẹn wá gbàjọ títí ẹ̀, ó wá fàjọ yẹn wá fi ra mọ́tò, ó wá ra mọ́tò lọ fún ìyàwó ẹ̀ lé, ó ra mọ́tò. Ó wá bẹ girlfriend ẹ̀ yẹn pé kó jọ. Girlfriend yìí sọ pé tí àwọn bá ẹ jẹ́ káwọn obìnrin ṣe làákàyè tó bí obìnrin ò bá pé wà kàn rí pé ó kàn mess up life ẹ, ó kàn waste life ẹ dànù. Then ó máa fi life ẹ benefit ẹnìkan, ìwọ wá lose for life if you don't appreciate, tó bá ti lè apply senses to your relationship. Ṣe yí báyìí sìn? Ọmọbìnrin yìí, mi ò ní kéèyàn má love, but love with your sense. Mi ò ní kókó fi love báyé títí ẹ jẹ́ náà. Ọmọbìnrin yìí wá accommodate ọmọkùnrin yìí, ó máa wá sọ, ọmọkùnrin yẹn máa wá sílé ẹ̀ ní weekend. Ọmọbìnrin yà ṣe mọ̀ pé ẹ ti jọ ṣiṣẹ́ lọ during the week, weekend yẹn ní weekend ẹ̀yin méjèèjì tó yẹ kẹ́ ẹ jọ enjoy, kó rest fún jẹ́ tẹ́ máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday. Weekend yìí, ọmọkùnrin yẹn wá tún wá sílé ẹ̀, á máa wá sùn. Ọmọbìnrin yẹn bọ́ sí kitchen, á tún so oúnjẹ eléyìí, bá mi ṣe ewédú, bá mi ṣe mọ́ínmọ́ín, bá mi ṣe ẹ̀wà. Ọmọbìnrin yẹn á tún ṣe gbogbo oúnjẹ tí bọ̀dá yìí máa jẹ during the week, á wá gbé lọ sílé ẹ̀. Tó bá ti ń lọ níjọ́ Monday, á lọ. Ọmọbìnrin nígbà míì ó lè fóun ₦100 bóyá for the month, káwọn fi kún $100, káwọn fi kún, káwọn fi lọ ra oúnjẹ ní store. Ọ̀rọ̀ yìí ti tó bí ọ̀rọ̀ ó ti tó bí 3 years ní sí mo bá wọn dá sọ̀rọ̀ yẹn ni o. So ọmọ bá wá jọ dájọ́, ọmọkùnrin yẹn wá gbàjọ títí ẹ̀, ó wá gbàjọ yẹn, ó wá báyàwó, ó gbàjọ títí ẹ̀, ó wá fi ra mọ́tò fún yàwó ẹ̀. Ó yẹ yín, ó wá send mọ́tò yẹn lọlé. Ó wá gba àjọ tọmọbìnrin yìí, ó wá bá wọn fi clear mọ́tò yẹn. Ó wá gba àjọ tí girlfriend yẹn, ó wá ní kó yá òun, ó wá fi clear mọ́tò lọ fún ìyàwó ẹ̀ nílé. Ó yẹ yín báyẹn, wọ́n wá clear mọ́tò yẹn. Ó wá di time tọmọbìnrin yẹn wá ní ìdí owó ẹ̀. Ṣe mọ̀ pé máa yóò fọmọbìnrin yẹn lówó yẹn? Ẹ ti get nǹkan tí mo sọ ń sìn? Ṣe yín báyìí sìn? Ó wá di ìgbà tọmọbìnrin fẹ́ nídìí owó títí ẹ̀. Ṣe mọ̀ pé máa yẹn ó dẹ̀ ó ṣe bẹ̀rẹ̀ sí fún ọmọbìnrin yẹn ní attitude nìyẹn. Ẹ kinní kan, ẹ òun máa fún ẹ tó bá ti gbowó mi. Kò ṣàfọmọbìnrin lówó yẹn. Owó yẹn ló padà dìjà wọn. Ìgbà tíjà yẹn wá délẹ̀ tán, tí ó wá di pé kò wá gbé call ọmọbìnrin yìí mọ́. Ṣé yẹ rí báyìí sìn? Gbogbo wọn tó yẹ pé relationship máa bẹ̀rẹ̀, ò ní tí ìbá wọn relationship yẹn kan, yá mi lówó, yá mi ní 200. Ó gbà tó o bá yáwó lọ́wọ́ ọkùnrin, pọ́kùnrin la máa yáwó lọ́wọ́ tẹ́lẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀jọ́ ń ṣiṣẹ́ kan náà ni. Is that not craziness? Ẹ jọ, mi ò ní kí n má báyàn fowó lò, ṣùgbọ́n ibi tó fẹ́ kówó ẹ̀ sí, òun láti rí i pé no, ojú ọ̀nà ni mo wà, kí òun ṣe inú igbó. Bẹ́ẹ̀ ni ayé ti da ayé ọ̀làjú, ayé ti da ayé tẹ́ pé oríṣiríṣi là ń gbọ́ lórí social media, tẹ́ pé tó o bá gbọ́n mọ́, tó bá lọ wà lórí ìkànnì yìí, tó o bá gbọ́n mọ́, o ò lè gbọ́n mọ́ tí Jésù wà fi dé nìyẹn. Tó bá lọ wà níbi tá a wà yìí, tó ní pé o ò gbọ́n, wọ́n tún sì lù ẹ́ ń jìbìtì, àbọ̀ lù ẹ́ ń jìbìtì ara, wọ́n tún jù ẹ́ ń jìbìtì owó, tó o máa fi kú, ò lè gbọ́n mọ́. Ọpọlọ tiẹ̀ ó ti dọ́bà gbàgbà láyé láyé nìyẹn. Ẹ jọ̀ọ́, èèyàn máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni. Yes, ó wá lọ ń jókòó tó ọmọbìnrin yìí, ó wá jókòó tó ọmọbìnrin yìí. Ọmọbìnrin máa ṣe oúnjẹ fún every weekend. The same thing àwọn obìnrin náà máa mímọ́ náà máa ṣe. Wàá ló wà relationship, ọkùnrin yẹn wá dé, àwa bọ́ṣọ kọ́ sórí kinní fún ẹ, wàá máa fi gbogbo energy ẹ máa sóúnjẹ, wàá máa sè kó lè mọ̀ pé ọmọ oúnjẹ sè. Ò bá jẹ́ kó jẹ́ the best caterer, iye òní kọkùnrin fẹ́. Àìmọye àwọn tó mọ oúnjẹ sè ń jò ní wàhálà ìwọ̀n ọ̀fẹ́ wọn, wọ́n dùn wọn àtóúnjẹ wọn ni wọn ọ̀fẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, ò bá ọmọ ara mú jù bẹ́ẹ̀ lọ, kó múra, kó jẹ́ Mrs kinní kan, kó jẹ́ pé gbogbo wa yìí ló fi ra make up, kó sáà ní "I want to be looking fine for my boyfriend." Ò bá fine jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tọkùnrin bá máa dún, wọ́n máa dún ẹ, wọ́n á dún ẹ, wọ́n á dún ẹ, wọ́n á tún jẹ oúnjẹ, wọ́n á tún gbowó lọ́wọ́ ẹ. Heaven will not fall. Yes, Wọ́n ní some ladies will be loving blindly. Ẹ jẹ́ ká máa apply sense yẹn náà. Wáyé tẹ́ máa ìfẹ́ ò kì í fọ́yàn lójú náà. Ok, ẹnìkan wá, ọmọbìnrin yẹn wá sọ̀rọ̀ yẹn fẹ́ nìkan, wọ́n wá introduce ọmọbìnrin yẹn sí mi. Tó bá pè mí, tó bá ní ẹ jẹ̀mọ́, ẹnìkan ló fóun ní nọ́mbà yín, èèyàn kan jẹ́ òun lówó èlò. Tó bá ní three owó yẹn ṣá, ó ti bàbá yẹn ti wá san bẹ́ẹ̀, wá san kú bóyá 3,700 ló san owó yẹn kù. Tí mò ń sọ ti lọ tó bí 3 years o. Ìgbà mo ṣẹ̀ṣẹ̀ délùú yìí kò pẹ̀ ńgbà yẹn. Wọ́n bá ní gbòòlò ṣe ló bá ṣàròjọ gbá àwo kan. Ẹ lè believe pé ọmọbìnrin wá, ọmọkùnrin yẹn máa fi lé ẹ̀ lẹ̀ wá sùn sọ́dọ̀ girlfriend ẹ. Ọmọbìnrin yóò fẹ́ lómi o. Ẹn tó introduce sí mi yẹn, máa ẹni tó dùn jù ni pé máa yẹn kàn ó kàn chance baby yẹn ni pé throughout the time tọmọbìnrin yìí ń fẹ́, ó lọmọbìnrin yẹn lóyà sí débi pé kò sẹ́ni nǹkan tọmọbìnrin yẹn ń fẹ́ ju bọ̀bọ́ yìí lọ. Ó lẹ́bí ó látún máa sọ pé òun gbọ́dọ̀ rẹ ní ẹ sọ pé talent tó ń pè é yẹn, talent ẹ mọ̀ nǹkan ẹ mọ̀ àwọn olórí burúkú tá à ń sọ yìí, wọn ò ní ní ìdí ẹ, wọ́n tún wọn máa wá léèyàn lára ẹ̀. Can you imagine that? Ẹ wá, in fact, àwọn míì wọ́n máa rí ìbínú Ọlọ́run o. Ọmọkùnrin yìí, ọmọbìnrin yìí wá, á wá sóúnjẹ fún every weekend. Ohun tó bá dé báyìí, wọ́n máa sùn ni, òun máa lọ jí jẹun ni. Tó bá tún wá dáná tán, wàá tún bá sùn. Ṣé yí báyìí sìn? Tó bá tún dòru kó tó sùn alẹ́, á tún wá ṣe oúnjẹ tọmọkùnrin yẹn ń gbé lọ ní Monday, bóyá mọ́mọ́ ni, bóyá wà ní, á tún wá ṣe oúnjẹ tó máa ṣètì nílé lọ́dọ̀ títí ẹ̀, á ṣètì bọ̀bọ́ yẹn náà ń gbé lọ lórí $100 orí burúkú wèrè tán gbé káàkiri yẹn. Some people will just come to your life jẹ́ pé ó better kó o má mọ̀ wọ́n, àdánwò ní pé o mọ̀ wọ́n gan, àdánwò ni wọ́n jẹ́ nínú ìgbésí ayé ẹ̀. Wọ́n ní when a man started challenging who I talk to, that is the end. On the house girl, can you imagine? Some people will turn you to house girl. Ẹlẹ́mìí àmọ́ ní ẹ òun máa mọ̀lá rò, àwa rò mọ̀lá rò mọ̀lá rò mọ̀lá. They will never appreciate you without àmọ̀là tó ń rò yẹn. Àìmọye tó ti ṣe ìyàwó wa, ìyàwó ya, ìyàwó wa, àmọ̀là ẹ̀ ń gbà tó sì ń ṣe tó yìn ṣe tó ṣe eré yẹn tó ní ìyàwó wa, ìyàwó wa, òun á máa ra àmàlà. Ẹlòmíì ti gbó nídìí ìyàwó wa yẹn kó ra àmàlà kó mọ̀ ṣe oúnjẹ family káàkiri. Síbẹ̀ náà wọ́n ní appreciate yẹ. Irú ẹ̀ ní story ẹ̀ òbí tí mo kọ, headline tí mo kọ pé ẹ ó ní my family they want me to stay in my marriage yẹn. Wọ́n ní men want someone they can present. Oh, ṣé báyìí sìn? So ọmọbìnrin yìí wá ṣe gbogbo yẹn tán, á wá fún ẹ lóúnjẹ, wàá tún bá a sùn, kò bá sanwó ilé o. Kẹ́ ẹ lè mọ ibi tó worst dé. When men will be coming to your house, kò ní béèrè pé báwo ló ṣe ń sanwó ilé ẹ. Á dẹ̀ ọkùnrin tó bá ti wọ́ ẹ wálé, tó lè máa fi ìhà ẹ̀sùn lórí bẹ́ẹ̀dì ẹ, tí ò béèrè bó ṣe ń sanwó ilé, olórí burúkú ọkùnrin ni, má ṣàǹfààní ọkùnrin ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọkùnrin yẹn lè má lówó lọ́wọ́ o, ó lè má dà fún o, bọ̀ tó bá rẹ́ni tó fẹ́ ṣe, ó lè jẹ́ pé kọ́mọ́ $100 ló máa lè ní àmàlẹ́ má bínú, oṣù lè fi $100 yẹn kó fi kún owó ilé ẹ̀. Ọkùnrin alálùbáríkà, they will ask, you will see in their behaviour pé wọ́n fẹ́ ṣe wọn níní. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọmọkùnrin yìí, ọmọbìnrin ní pé ó máa sùn léhùn every weekend ló sùn léhùn. Ohun tó bá fowó lẹ̀ ní pé bóyá àwọn fẹ́ lọ rajà, àwọn lọ Sam's Club, bóyá àwọn ra nǹkan fún $100 àbò fóun tó, ó ní kò ní fóun lówó, kò mọ bóun ṣe ń sanwó lé. And you give him that kind of person God láti wọ́n máa sùn sí tiẹ̀, á tún wọ́n máa dú ẹ lọ́fẹ̀ẹ́, á tún jẹ́ńjẹ lọ́fẹ̀ẹ́. Is that not craziness? Thanks so much for the gift. Ẹ ṣe, ẹ bá mi gbé love yìí wọ 5,000. Kí ló dé? Ẹ ń gbádùn nǹkan tí mò ń sọ yẹn. Ẹ bá mi tẹ love and like. Ah, kí ló dé gan? Ẹ gbé mi wọ bẹ̀, bá mi gbé mi débẹ̀ jàre. 5,000, ẹ jọ̀ọ́, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ ojú ó sì ẹ tẹ pínrapínrapínra, ẹ jẹ́ kó wọ wá 5,000, ẹ jọ̀ọ́. Pé báyìí sìn, obìnrin yẹn wá ní ẹ tó wá dùn jù ní pé owó tó wá gbà lọ́wọ́ òun yẹn kò wá fóun lówó. Ṣẹ́ mọ̀, ó wá ti ra mọ́tò yẹn, ó ṣèlè lọ síyàwó ẹ̀, ó wá tún gba owó àjọ tọmọbìnrin tọjọ ń dá ọjọ́ dájọ́ ṣe mọ̀ pé kóbìnrin tó obìnrin yẹn ṣáà, kóbìnrin yẹn, obìnrin agọgọ́, ọmọbìnrin yẹn tí wọ́n bá tí wọ́n jọ ń dájọ́ níbì kan náà, ó wá tún gba owó àjọ tọmọbìnrin yìí, ó wá gba àjọ yẹn, ó wá lọ fi clear mọ́tò fún ìyàwó ẹ̀ nílé. Ṣé ti yé báyìí sìn? Ó wá sẹ́dọ̀ owó yẹn lé, wọ́n fowó yẹn clear mọ́tò fún ìyàwó. Yé báyìí? Ó wá tó time tó yẹ kọ́ ọmọbìnrin yẹn wá gba owó tiẹ̀ padà, kò wá fún, kò wá the man. Yes, it's my ó níyàwó ní Naija. Àwọn kan wà ní díà sọ ẹ̀ pé ìgbà yẹn tó ń gbé nìyẹn, wọ́n máa níyàwó ńlé o, wọ́n á máa sọ fún pé àwọn fẹ́ fẹ́ yín bì wọ́n. They have their own wife tó fi sábẹ́ òrùlé, tó yẹ pé wọ́n kọ́lé lé lórí, tí wọ́n fún lówó oúnjẹ ń bẹ̀ o. Wọ́n á máa wá befriend ìwọ níbí, wọ́n máa befriend ìwọ. Ìwọ yẹn ni wọ́n lè fún lówó, wọ́n dẹ̀ lè máa dó ẹ, kán máa bẹ́ẹ̀ sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kán tún máa jẹ́ ń jẹ. Wo obìnrin tó bá ń ṣe, lọ yọ ọpọlọ ẹ wò. Ṣó ti ṣe yín báyìí sìn? Ó wá ṣe fọmọbìnrin yìí, ó wá gbowó yẹn lọ́wọ́ ọmọbìnrin yẹn, ó wá lọ fi clear mọ́tò fún ìyàwó ẹ̀ nílé.
Olóbìnrin mi alára kú ìyá ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní some men, they want to have money, you will not see them. When they have money, you will not see them. Bọ́tà bá lówó lọ́wọ́ ló máa rí wọn tó máa pè ẹ́. Bó ṣe wà nìyẹn. Kò ń ṣẹjọ́ wọn, wọn ni kò jẹ́ kọ́mọ̀ páyé títí ẹ ò rí bẹ́ẹ̀. Ìwọ òṣàláyé bàṣàbàṣà, tó bá gbáyé ẹ lẹ̀, wọ́n á ṣayé ẹ bàṣàbàṣà. Tí àwọn tó wà Nàìjíríà, ìbá àṣọkùnrin ni ẹ, ìbá àṣọbìnrin ni ẹ, tí ó yẹ báyìí sìn. Ọmọbìnrin wá fún un lówó yẹn, wá gba mọ́tò yẹn fún ìyàwó ẹ̀. Kò ń ṣe fault ọkùnrin náà. Àfilọ̀ lórun nù wèrè tó bá fi orun nù mọ́tò tó bá fi lọ, tó bá gbà àfilọ̀ ni ó wọ̀ fún ẹ ló gbà. Èèyàn ṣáà lè wá fi rú ẹ̀ lọ mí sì kémi gbà, ìwọ ló tẹ́ lọ́rùn tó ti yẹ bẹ́ẹ̀ yẹn. So ọmọbìnrin yìí ṣe lot of love nígbà yẹn. Obìnrin míì tóbi bá ń love, ẹ jẹ́ ká máa la ojú wa mí ní ká máa love, but love with your senses ni. Má jẹ́ kí sense ẹ máa travel tó bá ń love. Ọmọbìnrin wa kówó yẹn fún, ó wá fowó yẹn lọ gba mọ́tò fún ìyàwó ẹ̀ Naija. Kó wá di pé kọ́mọbìnrin yẹn mú love ní, kó wá gbowó tiẹ̀ padà, ló bá bẹ̀rẹ̀ sí ní bọ́ ọmọbìnrin ìjà. Àwọn kan wà bẹ́ẹ̀, when you borrow, ọmọ máa rò pé yàn ni wọ́n máa gbé àwọn love wèrè kan wá tó máa ń fẹ́ ẹ love, love o, love ló máa rí, ò ní rí pàtàkì wọn nínú life ẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, love yẹn nìkan ló máa rí, ò ní rí benefit wọn nínú ìgbésí ayé ẹ, nínú ìrìn àjò ayé ẹ. You will not see any of their benefits pé ibi báyìí ló ti benefit tó yẹ pé wọ́n ti ní ìwúlò, ò ní rí. It's only the love náà ló máa rí nìkan, love yẹn nìkan náà ló máa rí. Ọmọbìnrin ẹlòmíà máa sọ pé má fẹ́ yẹn o, má fẹ́ yẹn o. Ẹlòmíà rò pé má fẹ́ yàn yẹn, ta ló ń pè yẹn, ta ló ń pè yẹn? Ìyẹn kọ́ ló ń pè ní love. Ó ń guide ẹ, kò fẹ́ kẹ́lòmíì kó gbà ẹ lọ, kóun lè kó lè bá a bá yí ẹ jẹ́ finally ní nǹkan tó ń ṣe yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọmọbìnrin wa kówó fún, ó wá gba mọ́tò fún ìyàwó ẹ̀ lé. Ìyá wọn ní ó ní wọ́n ní ẹ rábónì, wọ́n ní it happens to me. Àwọn olórí burúkú èyí kí ẹ báyìí sìn ṣe ẹ ti ní nǹkan tá à ń sọ yìí. Ó wá gba mọ́tò yẹn tán nílé. Ọmọbìnrin wa tó sàdé kọ́mọbìnrin yìí gbàjọ, ó wá kó bá kó fún ọmọbìnrin lówó àjọ títẹ̀ padà, kó wá fún lówó padà. Ó bá ń sọ sórí ọ̀rọ̀ owó yẹn ló padà díjà wọn lẹ̀. Ṣe yẹn báyìí sìn? Wọ́n níjà ló wá ń padà gbẹ̀yìn àlè. Ṣe ti yẹn báyìí sìn? Ẹni yìí ò, ọmọbìnrin yìí kò, òun ni ò jókòó dáadáa kó ro number 6 ẹ̀ pé ṣé ẹni yìí gangan ní ìdí mi? How could you know pé somebody is, ẹnìkan wà dó wọn sọ pé jọ fẹ́ fẹ́ra wọn o. Ọmọbìnrin yẹn náà ò sọ pé òun fẹ́ fẹ́ o, wọn kàn jọ ní relationship ni. Ó láwọn sọ pé àwọn jọ fẹ́ fẹ́ra wọn o. Ó ló sọ fóun pé òun níyàwó, òun dẹ̀ agree pé òótọ́ ní àbọ̀ àwọn jọ wà níbi bí ni. Ok, kó wá fọmọbìnrin lówó ẹ̀tọ́, ó bẹ̀rẹ̀ sí ní bọ́mọbìnrin jà. Ńgbò tó yá, ó ṣàfún látítìdì. Gbà tó yá, kó wà lé ẹ̀mọ́ bí ó ṣe gbé call ọmọbìnrin mọ́ nìyẹn. 3,700 owó tá à ń sọ yìí, ó ra, nígbà tí mo sọ owó tá à ń sọ yẹn, ó ra Toyota, ó yá, Toyota Camry two thousand and bíi 2012 nígbà tí mo ń sọ yìí, nígbà tó wó níyì nígbà tí mo ń sọ yìí. Kò wá gbé call ọmọbìnrin yẹn mọ́. Ọmọbìnrin yẹn wá pé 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 pé, kò ní gbé call ẹ̀ mọ́. Ọmọbìnrin yẹn wá pé, ọmọbìnrin wá sunkún. Ọ̀rọ̀ yẹn wá dùn ọmọbìnrin yẹn gan pé à ẹni tóun gbé ara òun fún, tóun máa sóúnjẹ fún, tóun máa ṣe gbá, ó wá dùn ọmọbìnrin gan. Ọmọbìnrin bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó wá sunkún dọ́dọ̀ èèyàn kan. Ẹnìyẹn ló wá introduce ẹ̀ sí mi, tó wá pè mí pé kí n jọ kí bóun kọ́ ọmọbìnrin yẹn sọ ọ̀rọ̀ pé kí bóun assist ẹ̀. Ọmọbìnrin wá pè mí, wá ní kí ló ṣẹlẹ̀? Ló bá ṣáà ló narrate gbogbo story yẹn. Mo ní bọ̀dá yẹn ń kọ́? Ó ló ṣì wà nílùú àwọn, ó ní ó ṣì wà ń bẹ̀. Mo ní jọ́ òlòlò? Ó ní kò kí gbé call, kò kí bóun sọ̀rọ̀ mọ́. Mo wá ní okay, fine. Mo ní kó jọ kó fún mi ní nọ́mbà bọ̀dá yẹn. Ó fún mi ní nọ́mbà bọ̀dá yẹn. So mo wá send bí abi show mi bíi méjì méjì, mo wá send ẹ̀ sí. Ó wá ní, "Who is this?" Mo ní Àjíkẹ́ ń dúpẹ́ lórúkọ mi. Ó ní, "What can I do for you?" Mo ní okay, kó lè kó wo show yẹn. Ó ní, "I don't understand." Mo ní okay, forúkọ yẹn sí Google. Wá forúkọ yẹn sí Google, kó wá wo nǹkan tó wà lábẹ́. Tó bá pè yẹn, òun rí Àjíkẹ́ Dúpẹ́ kíní kan family Àjíkẹ́ kíní kan. Mo ní ẹ̀dẹ̀, mo ní then I'm a blogger, mo ní then I'm a speaker. Tó bá ní okay, kí ni mo fẹ́ kó òun ṣe? Ṣé o mọ lágbájá? Ó lóun mọ lágbájá. Okay. Mo ní ẹjọ́, kí ló pẹ̀yìn àti lágbájá pọ̀? Ó ní ẹ òun ti sọ fún, ṣé mo sọ pé òun ò ní fún lówó ẹ ní? Mo ní ẹjọ́, ẹ mọ̀ jàgbé mímí o, èmi kọ́ lẹ̀ ń dó o. Ẹ mọ̀ jàgbé mímí mi, èmi ìṣe ń tẹ̀ ń dó. Ẹ dákun, ìyàwó èèyàn kan lèmi náà. Ẹ mọ̀ jàgbé mọ́ mi kẹ́ má bàa ní problem pẹ̀lẹ́ mi o. Ẹ ṣé òun sọ pé òun ò ní fún lówó ẹ ní? Ṣé òun sọ pé òun ṣe kinní kan ní ẹgbẹ́ àwo kan ní? Ó ṣàbẹ̀rẹ̀ sí ní para bó ṣe ń para fún ọmọbìnrin yẹn, fẹ́ máa para fún mi. Bá sọ fún ọmọ ní ẹ̀jẹ̀ mi ò ṣèyàwó yín o, èmi kọ́ lẹ̀ ń bọ́ o, ẹ lè para fẹ́ mi o. Gbogbo information yín ló ti wà lọ́wọ́ tèmi. Tẹ́ àfara yín balẹ̀, ẹ máa lọ́la, mo máa ṣe show fún yín lọ́la. Ẹ ṣé òun sọ pé òun ò ní fún ni? Òun ṣáà ti fún nínú ẹ̀. Ẹ kìíní kan lè èlò lókù tẹ́ fẹ́ fún? Ó ní 3,700. Mo ní okay. Mo ní ẹ kàn fún mi ní just 5 minutes.
Mo ní, "Ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ." Mo ní, "Ẹ fún mi ní 4, 5, just 5 minutes." Mo nígbà tẹ mọ ọmọbìnrin, báwo lẹ ṣe mọ̀? Ó ní ẹ ibi táwọn ti ń ṣiṣẹ́ lòun ti pàdé ẹ̀. Àwọn tó máa lọ ṣiṣẹ́ iṣẹ́ factory ni o, lẹ́yìn lè máa yẹ ayé ìgbà tí mò ń sọ yìí, gbogbo iṣẹ́ factory lòun ti pàdé ọmọbìnrin yìí. Olókè ẹ pàdé ọmọbìnrin yìí, ẹ dẹ̀ sọ pé ẹ like ẹ̀. Ó ní ẹ. Ó dẹ̀ gbà fún yín? Ó ní ẹ. Mo ní, ṣé ilé ó máa ń wálé yín? Ó ní rárá, pé torí ilé òun ẹ, bóyá bẹ́ẹ̀ ló fi ṣáwọn, bóyá bẹ́ẹ̀ ló fi ń ṣèwé nǹkan kan ṣá, òun ló máa ń wá sọ́dọ̀ ẹ̀, òun ló máa ń wá sọ́dọ̀ ẹ̀. Mo ní fine. Mo ní, "Ẹ jọ̀ọ́, gbogbo time tẹ́ fi jọ ṣe relationship yín yẹn, ṣé ẹ bá sanwó olé oṣù kan rí àbóṣù 2?" Ó bá dákẹ́, kó lè sọ̀rọ̀. Mo ní, "Ẹ jọ̀ọ́, ẹ máa dáhùn question mi, brother mi. Mi ì bá yín jà, kò fẹ́ sọ̀rọ̀." Mo ní, "Ẹ bá sanwó lé, ẹ dẹ̀ máa bọ́ra yín sí hòhò, ẹ dẹ̀ sùn lórí bẹ́ẹ̀dì ọmọ yẹn. Ṣé ẹ̀ ń lè ra bẹ́ẹ̀dì yẹn?" Ó ní rárá. "Ṣé ẹ̀ ń sanwó ná?" Ó ní rárá. "Ẹ sanwó omi?" Mo lókè, ẹ sanwó léèyàn ní obìnrin, ẹ dẹ̀ lọ sínú ilé ẹ̀, ẹ dẹ̀ jẹun, ẹ jẹpo, ẹ máa jata, ẹ máa jẹyọ, ẹ tún bọ́ra yín sí hòhò bọ́lọ́run ṣe dá yín, ẹ sùn sórí bẹ́ẹ̀dì tí ẹ rà fún, ẹ bomi, omi tẹ́ ẹ sanwó ẹ, ẹ bù sára níbẹ̀, ẹ tún mu omi yẹn, ẹ tún jẹpo àtajà ata ẹ, ẹ tún wá kì mọ́lẹ̀, ẹ tún bá sùn nínú ilé yẹn náà láìsọ 10 kọ́bọ̀, àbí? Mo ní fine. Every morning tẹ́ bá ti ń lọ, ó lóun máa sọ oúnjẹ fún yín pé máa gbóúnjẹ lọ. Ẹ̀ ṣe bóun náà máa ń fowó lẹ̀, mélòó lẹ́yìn filẹ̀ o? Ẹ jẹ́ mi ò lè $400 lẹ̀. Mú $400 yẹn náà fi máa ra oúnjẹ, ẹ̀dẹ̀ máa gbóúnjẹ ẹ̀mẹrin lọ́sẹ̀ lẹ́ máa gbóúnjẹ. Ṣé gbogbo oúnjẹ tó wá sè fún yín lẹ́ẹ̀kan yẹn, ó ṣe rẹ̀ tó bá yín sọ ọbẹ̀ ewédú, ṣe ẹ̀fọ́, ṣé $25 ní gbogbo yẹn? Tẹ́ ẹ bá lọ sí ọbẹ̀ ń ta, ṣé ẹ̀mọ́ yìí tẹ́ máa ṣe ọbẹ̀? Àwa gbé ọbẹ̀, oríṣiríṣi oúnjẹ fún yín láàrin jọjọ mọ́ tẹ́ máa gbé lọ, ẹ̀dẹ̀ lẹ́ máa $400 lẹ̀ ní ẹlẹ́lẹ́ ń fún lóyá lóṣù kan. Mo ní ṣówó nìyẹn? Mo lókè, ìyàwó tiyín tí ó wà Naija yẹn, mo nígbà wo lẹ ti rí gbẹ̀yìn? Wọ́n ní 5 years. 5 years. Mo lókè, ẹni tẹ́ ẹ̀ rí ní 5 years yẹn, ẹ̀yin dẹ̀ kọ́lé fún, ẹ fi sábẹ́ òrùlé, ẹ ṣe lérin gidi fún, ẹ tún wá wò pé ó tún deserve kẹ́ ra mọ́tò fún, àbí? Ẹ tún wá ra mọ́tò fún níbí, ẹ wá gbé mọ́tò yẹn lọlé. Mo níyàwó yín tẹ́ gbé mọ́tò fún yẹn, ṣẹ́yìn mẹ́ni tó ń bá a sùn? Àbí ẹ fẹ́ sọ fún mi pé láti 5 years ẹ ti kúrò lé yẹn, wọn ò bá ìyàwó yín sùn? Kò bá lè sọ̀rọ̀ mọ́. Ṣé láti ọdún 5 yẹn tẹ́yìn ti kúrò lé yẹn, ṣé wọn ò bá ìyàwó yín yẹn sùn? Ṣẹ́yìn mẹ́ni tó ń bá ìyàwó yín sùn? Ó láwọn ọmọ, ṣùgbọ́n ìyàwó yín bá yín tọ́jú ọmọ, ẹ dẹ̀ rí pé ó deserve pé kẹ́ ẹ múnú ẹ̀dùn, kẹ́ ẹ ra mọ́tò fún, kẹ́ ẹ dẹ̀ kẹ́ ẹ ṣe dáadáa. Fine. Mo ní, what of ẹni tó fi yín lọ́kàn balẹ̀ níbi tẹ́ ẹ wà yìí, tó manage yín, tó accommodate yín, tó bá yẹ pé tension tẹ́ ẹ ní níbi iṣẹ́ yẹn, tẹ́ ẹ pé weekend tẹ́ ẹ lè sórí yín tí bá ti dàrú, tẹ́ ẹ ti ya wèrè, iṣẹ́ ẹ máa rántí pé ìyàwó kankan wà nílé? Torí pé wàhálà lóyìnbó yìí, tó bá lọ ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tó bá dé level kan, orí ẹ lè dàrú, ó lè wá kọ́ máa misbehave ni. Mo ní, but ẹ lọ ń cool tension yín lọ́dọ̀ ọmọbìnrin yìí. Gbogbo stress ọ̀sẹ̀ kan yẹn, ẹ máa lọ ọ̀dọ̀ ọmọbìnrin yẹn, wọ́n máa ń fi romance, sex yẹn fi máa ń cool tension ni. Ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ cool tension yín for the week, torí pé tẹ́ ẹ bá bá tension wèrè tẹ́ ẹ ń bá káàkiri during the weekend, tẹ́ ẹ bá padà gbé lọ sí ibi iṣẹ́ ní Monday, àwọn èèyàn máa wò yín bí wèrè, bí ẹni pé wọ́n ti wò yín kú, bẹ́ẹ̀ pé ìgbádùn ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lọ ọ̀dọ̀ ọmọbìnrin yẹn, lẹ ti ń cool down tension yín, ètò ẹ fi máa lọ sí hospital. God bless you for the gift. Ọ̀dọ̀ ọmọbìnrin yìí lẹ máa lọ, ẹ máa wá cool tension yín bẹ́ẹ̀, ẹ máa cool gbogbo ọpọlọ tó ti fẹ́ gbóná, tó ti fẹ́ dàrú yẹn, ẹ máa lọ cool ẹ̀ ń bẹ̀. Ọmọbìnrin yẹn á fọwọ́ wọ yín lẹ́yìn, á gbóúnjẹ síwájú yín, á massage yín, á ṣe ẹ bá ṣe yín bá yín ṣeré, ọpọlọ yín á tún wá padà síbi tèèyàn gidi for the week. Mo ní so ọmọbìnrin yẹn ló wá deserve. God bless you for that gift. God bless you. Mi ní wá yín tí ojú òní tí yín gbà kankan. Ọmọbìnrin yẹn ló wá deserve kẹ wá fi pé òun ló wá yẹ kẹ́ ẹ fìyà jẹ, ẹni tó gbà yín, tó accommodate yín, tẹ́ ń bá sùn lásìkò tó wù yín, tẹ́ máa ká tẹ̀ tó máa challenge yín during the time tẹ́ tún fọmọbìnrin yìí, ẹ jẹ́ kó ní àǹfààní láti fẹ́ anybody. Bóyá Ọlọ́run bá tiẹ̀ ti gbé pàdé alálùbáríkà tó ju ti yín gan lọ, ṣùgbọ́n torí pé ẹ wà nínú ìgbésí ayé ẹ, ẹ jẹ́ bí obstacle. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ káwọn alálùbáríkà kó ìrọ̀rẹ́ ọmọbìnrin yìí, àwọn tó máa ṣàánú ayé ẹ̀ gan, ẹ ti dínà mọ́ wọn, ẹ jẹ́ kí wọ́n rọ́ ọmọbìnrin yìí. Ọmọbìnrin yìí wá rò pé ẹ̀yin ni èèyàn tóun lè bá ṣègbésí ayé. Mo ní but ọmọbìnrin yẹn wá fi gbogbo òfẹ́ tó ní, ó fi hàn sí yín. Weekend ẹ bá wà lọ́dọ̀ ẹ̀ tó yẹ kí kẹ́ ẹ bá kẹ́ ẹ tún àṣìṣe ní kí ṣe ó lè máa sùn ní Òun náà látún ṣe oúnjẹ, á pack oúnjẹ ti during the week, á pack gbogbo ẹ̀. Time tó yẹ kóun náà fi ní rest. Ìwọ obìnrin tó bá ń gbọ́ mi, lọ ṣí ọpọlọ ẹ sílẹ̀. Any relationship that is not bring joy, that is not bring anything that will be a benefit to your life, you have to kill that relationship, please. Time tó yẹ kó ọmọbìnrin yẹn wá tún fi sinmi, tó jẹ́ weekend tiẹ̀, ẹ máa fi dó throughout ni, ó máa fi sóúnjẹ throughout ni. Ẹ jọ̀ọ́, kí lọmọbìnrin yẹn gírì nínú relationship yẹn? Mo ní ẹ sọ fún mi. Bọ̀dá yẹn ò lè sọ̀rọ̀. Mo ní ẹ̀kan sọ nǹkan tó nítorí pé ìyàwó tí ò sí pẹ̀lú yín, ó wà nílé, ẹ ra ẹ kọ́lé fún, ẹ ra mọ́tò fún o. Ṣé báyìí sìn? Mo ní ṣe ẹ sọ fún ìyàwó yín pé ẹni tẹ́ ẹ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́ fi clear mọ́tò fún, pé ẹni tẹ́ ẹ ń bá sùn bí tẹ́ ẹ ń fìyà jẹ, tẹ́ ẹ tẹ́ kí àní, ṣé ẹ sọ fún ìyàwó yín ṣá? Ó bá ní à òun ṣe máa sọ nǹkan bẹ́ẹ̀. Mo lè yẹ kẹ́ ẹ lè sọ o pé owó ẹni tẹ́ ẹ ń jí dó ń bì ẹ ò tẹ́ ẹ sanwó bọ̀ ẹ̀ tẹ́ ẹ ń dó lọ́fẹ̀ẹ́, owó ẹ̀ ni mo tún gbà tí mo wá fi ra mọ́tò fún ẹ. Mo ló yẹ kẹ́ ẹ lè sọ bẹ́ẹ̀ fún ìyàwó yín. Ó lè wò lè sọ nǹkan bẹ́ẹ̀ yẹn o. Mo ló yẹ kẹ́ ẹ lè sọ. Mo ní ẹ̀ẹ́dẹ̀ bí ọmọbìnrin ẹ̀gbọ́n ó ní yẹn. Mo ní ṣe ẹ gbàdúrà kẹ́nìkan treat ọmọbìnrin yín, ọmọ tẹ̀yìn bí, tẹ́ ń suffer, tẹ́ ń send owó lọ sílé fún? Mo torí àwọn ọmọ tíyàwó yín bí fún yín lẹ́ṣẹ̀ lẹ́yìn ṣe ń take àyàwó yín náà. Ẹ mọ̀ bóyá nǹkan ló ń bọ́ yàwó yín sùn, bóyá ọlọ́kadà ló ń bá yàwó yín sùn, bóyá ẹ̀yin ò mọ̀ náà, bóyá ẹni tí ò tiẹ̀ wọ́ tiẹ̀ ló ń bá yín dó yàwó yín tẹ́ ẹ lọ ra mọ́tò fún lé yẹn. Mo lé ẹ̀dẹ̀ bímọ, mo nítorí pé ìyàwó yẹn bímọ fún yín lẹ ṣe ń take àyàwó yẹn tó wà nílé. Ṣẹ́yìn bẹ lọ́hùn bẹ́ẹ̀ ṣe treat ọmọbìnrin yìí kí wọ́n treat ọmọ yín bẹ́ẹ̀? Mo ní ẹ̀kan sọ fún mi. Bí èṣe lè sọ̀rọ̀ mọ́ nìyẹn. Ẹni tó ń ṣe tí ò dá mọ̀, ó kàn ń wá ẹni tó máa sọ fún ni pé ẹni tó ń ṣe yìí ò dá. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tẹ́ bá rọ́kùnrin kan tó wà nínú ìgbésí ayé, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò ní ìdí ẹ, ò kì í ṣe choice ẹ, ìwọ ló ń force ara ẹ mọ́ relationship yẹn, and it's better you quit it before it's too late for you. Wọ́n sọ fún ọmọ sọ fún ọmọ rẹ̀, mo ní tẹ́ ẹ̀ bá ti fẹ́ kọ́ ṣeré ìfọmọ ọmọ tẹ́yìn náà bí ẹ láti lọ sanwó ọmọbìnrin yẹn. Ẹ bọ́n sọ pé wọ́n máa fún kinní kan, mo lémi tẹ̀ máa gbà lọ́wọ́ yín, èmi máa gbowó yẹn. Ó wá fi mí sí 2 2 weeks, pé 2 2 weeks, ó máa san three three $300 every 2 2 weeks, and to God be all the glory. Mo ṣe àgbà tí mo gbowó yẹn kú bóyá $300 ni mi nígbà pé mi ò dá mi mo bóyá gbà yẹn ní case Timothy wá bẹ̀rẹ̀, mi ìṣàlàyé case wọn mọ́, mi ò dá sọ̀rọ̀ yẹn mọ́. I don't know bí mi ṣe dá sọ̀rọ̀ ọmọkùnrin yẹn mọ́ nìyẹn. Wọ́n á pọ̀ ọmọbìnrin yìí, wọ́n á sọ fún un, ó lè má ṣe ní kó má ṣe ọ̀la. Báwo ni wọ́n ẹni tó ń wá sunlé ẹ, báwo ni ẹni tó máa sunlé ẹ, sùn tiẹ̀ nínú ilé ẹ, tẹ̀lẹ̀ jọ ń ṣiṣẹ́ tí ò lè ní nǹkan tó máa san lówó lé? Èmi ò obìnrin lèmi mọ̀ tó máa ń wọ́kùnrin lówó ní kọ́kùnrin máa wá, kọ́kùnrin kó wá bóbìnrin lé. Ẹ dákun, ṣógun láyé níbo la sọ lé ayé ìdá gan báyìí dán? Ṣé yẹn báyìí sìn? Ṣe rí tí wọ́n bá ti ń fi tí òun ṣe tiẹ̀ lọ ẹ́, tèmi ni pé relationship is not by force. Ẹ jọ̀ọ́, ó dá o, ó dá o, bá ugly bíi tèmi, kó jẹ́ bí ọmọ oko bíi tèmi yìí, you have your own choice. Mi ò lè fẹ́ tí ì ṣe choice tèmi o, ẹ má jẹ́ ń tọ́, torí pé ọkọ tó o máa fẹ́ tí ò ní rí jírí láìrọ̀ láì fọnu kó máa dẹ́ ẹ lọ́rùn kì í ṣọkọ o. Bẹ́ẹ̀ ni o. Ìyàwó tó o máa fẹ́ tó ò ní máa jíwò ìyàwó ẹ lórí bẹ́ẹ̀dì láàárọ̀, kó má tí ì fọnu gan, kó má máa tún máa kókó ẹ tún máa le sí i, kò ń ṣe ìyàwó ẹ o. Gbàgbé, forget about it. Èmi ò mọ ṣe máa ń purọ́ fún yàn, èmi ò dẹ̀ máa bò sí ṣe ń tèmi. I will tell you the fact, either you like it or you leave it. That is my own lifestyle. Èmi ò mọ ṣe máa ń pretend. Yes. So ọmọbìnrin yẹn, mo wá sọ fún un, mo ṣàbẹ̀rẹ̀ sí ní bá gbowó yẹn, aṣáà gbowó yẹn kù $300 lèmi ṣe dá sí mọ́, bóyá padà wá fúnra wọn, I don't know. Ṣùgbọ́n mo jẹ́ kí ọmọbìnrin yẹn mọ̀ pé ó lè má ṣe léyìí kó ṣe ìmíì. Ẹ̀jọ́, tó bá wà ní relationship nígbà míì, wọ́n máa ń fi ń lọ́yàn níbi dìdìrín ní máa fi lọ, jẹ́ kí n fi wò ó lọ owó náà. Tó bá ti gọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó ti gọ̀ for life nìyẹn. Kọkùnrin tó máa wá sílé ẹ, wọ́n máa wá sùn lé ẹ, tó yẹ pé lé títí ẹ ò ṣeé lọ, ó fẹ́ máa wá sílé ẹ, bóyá ẹ sì ń wò bóyá kẹ́ ẹ sì lè fẹ́ra ni. Mi ò ní kó má rí bẹ́ẹ̀. Jẹ́ kó mọ̀ wípé báyìí, iye báyìí ni mò ń sọ lówó ilé ń bí o, iye báyìí ni kinní kan. Ọkùnrin tó bá nìkan ṣe, ó lè má lówó lọ́wọ́, ó lè má ní much. I'm telling you. Sórí ìwọ̀nba tó bá níyẹn, ìwọ̀nba tó bá níyẹn, wàá rí nínú ayé alálùbáríkà èèyàn á mú tiẹ̀ lẹ̀ pé, "Ah, ok, my dear, gba kinní yìí o, bóyá kò fi, bóyá ẹ lè fi ra oúnjẹ àbí kẹ́ fi ra kinní kan." Gbà mo sọ fún ẹ, tó bá ti rọ́kùn tó yẹ pé ó kàn máa wá ló máa bọ́ ṣọ́lẹ̀ lá jẹun lá ṣe kinní kan. Ok, a treat case kan bíi a month ago.
A friend of mine, ẹni yẹn ń ṣiṣẹ́ níbi iléeṣẹ́ kan, mi dárúkọ ẹ̀, lamẹ́ríkà yìí náà ni. Ọkùnrin kan dẹ̀ wá sínú life ẹ̀ léṣù pé ó ń wọ́kọ̀, ń wọ́kọ̀, ń wọ́kọ̀ ẹ̀. Ó dẹ̀ yá ₦8,000, $8,000 ó dẹ̀ yá lọ́wọ́ ẹ̀. Ó ló fẹ́ fi sanwó school ọmọ, nítorí pé you just want relationship, you want your relationship to be stay or to hold. Ṣé dandan wà nbẹ? Ṣógun láyé ni? Jọ, kó o tó lè yáyàn ní $8,000, jọ, èló lẹ́ni yẹn gan ti yáwọ́? Àwọn obìnrin kan ti wá ya mukun mẹ́kọ̀ọ́ débi tá a wá dédé pé owó ọwọ́ obìnrin gan ò gbé bùkátà lọ bọ́kùnrin mọ́. Ọkùnrin wọn á máa gbé bùkátà wá bẹ́ẹ̀: yá mi ní 8,000, yá mi ní 5,000. Owó kíni? Kó o tó lè dé level yẹn pẹ̀lú yàn mi, ó lè kó mo lè fún ọkọ mi 10,000 o. Ẹ gbàgbé, ẹ má ṣì mí gbọ́ o. You can give your husband money o. Mi sọ pé o lè fọkọ ẹ ní owó o. Ẹ sì wà lójú ọ̀nà ni, ẹ sì jọ ń fẹ́ra yín ni. Ẹni tó bá ní sense, tó bá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá tó ń bí nílẹ̀ káàárọ̀ òjíire, tó ń bí, tó ń fi ọ̀já àrán pọ̀n, tó ń fún lọ́yàn ìyá rẹ̀, tó jí ọkùnrin tó fẹ́ ṣoríire nígbèésí ayé ẹ̀, ó gbúdọ̀ mọ ìwà àti ìṣe pé obìnrin tó ṣẹ̀ṣẹ̀ pàdé, tí kìí ṣe pé ẹ ti wọlé, kìí ṣe owó yá ló bá ń kọ́kọ́ ń bẹ̀rẹ̀. Tí ìyà bá ti ẹ̀ ń jọ ọmọkùnrin yẹn, á máa mú mọ́ra ni, á máa mú mọ́ra pé no, á máa mú mọ́ra pé no. Ẹ̀yìn nígbà tí má tiẹ̀ fẹ́ ọkùnrin tó bá jẹ́ ọkùnrin alálùbáríkà, kò ní sọ fún ẹ pé òun ní problem. Ìwọ gọ́gọ́ ló máa mọ̀ pé ó ní problem. Wàá rí nínú àwọn ìwà ẹ̀, nínú nǹkan tó ń pàṣẹ pé ọkùnrin yìí ní problem kan. Yes, wọ́n ní husband is different from boyfriend. God bless you. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kò mí ní kóbìnrin ò lè rọ́kọ ẹ̀ lọ́wọ́ o. Ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n tó bá ti relationship, tó bá ti kọ́kọ́ rí tọkùnrin bá ti wá dé tẹ́ pé owó ló kọ́kọ́ gbé wá, yá mi lówó, yá mi lówó, lọ sọ sínú odò ògùn pa kókùn pamọ́ gbé lọ ní o, tí ẹ ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni, elémi ni mo sọ bẹ́ẹ̀. Tó if bẹ́ẹ̀ ni o, if a man just come to your life, ó kọ̀ọ̀kan, ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, just coming to your life, not a month, not a 2 months, ó ti ń sọ problem ẹ̀, òun ní problem òun bí iṣẹ́ ìyá òun ní problem ẹ̀ ló máa bá yé wọn jẹ́ family. Jẹ́ kó máa gbé ṣòro ẹ̀ lọ o. Mọ́ tiẹ̀ tí ìbá ní anything pọ̀, jẹ́ kó máa gbórí burúkú ẹ̀ lọ. Orí burúkú tó ń bá bọ̀ láti jẹ́ kó máa gbé lọ. Má tiẹ̀ bá, má jẹ́ kó sọ̀kalẹ̀ lọ́dọ̀ ẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, Ọlọ́run lè daṣọ àṣírí bobìnrin jọkùnrin lọ nígbà míì. Bọ́kùnrin tó bá ní ọpọlọ, tó yẹ pé tó jẹ́ ọmọ tó yẹ pé ọmọlúàbí èèyàn ni, ò ní rí kó fẹnu ẹ̀ sọ̀rọ̀ pé wá yá mi lówó. He will never say it. Owó ló máa rí ìdí ẹ̀. Obìnrin tó bá ní làákàyè ló máa rí ìdí ẹ̀ pé ó dàbí pé boyfriend mi ní problem mi kankan ṣe. Kò ní fẹ́ sọ fún ẹ tó ní jẹ́jẹ́ pé ó mí ní relationship. Kò ní come out straight pé "I need money, come and borrow me money." No, ò lè gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Thanks so much for the gift. Ẹ ṣé gan ni. Àní ẹ bá mi, ẹ ti wọ 5,000, bá a gbé wọ 10,000 ti TikTok. Ẹ bá a gbé wọ 5 10,000. Ẹ jọ, ẹ bá a gbé wọ 10,000. Ṣé yín báyìí? So bọ̀dá yẹn, ó lu ọmọbìnrin yẹn ní jìbìtì. Kò ṣe pé ó ní láti lò ní jìbìtì o. Ó rọ opportunity ti ẹ̀ ní o. Tó o bá ti gọ̀ nígbà míì, tóbìnrin bá ti gọ̀, wọ́n máa wá, wọ́n á mú ọ̀pọ̀, wọ́n á lù ó, wọ́n á lọ opportunity yẹn, wọ́n á gbé ẹ mọ́ra, wọ́n á dẹ̀ lọ straight bẹ́ẹ̀. That is, àwọn kan máa wá bẹ́ẹ̀. Sọ ọmọbìnrin yẹn, bọ̀dá yẹn ò kì í ṣe 419 o, ṣùgbọ́n kàn ná sí ni. Ó kàn opportunity pé ẹsẹ̀ wèrèrè kò ń bu díẹ̀ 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 náà ló máa ṣe. Bóyá kó máa ránjẹ sílé, kọkùnrin máa jẹun, kó máa jẹun sí lọ́rùn, kó máa jẹun sí lọ́rùn, tó o bá ti kọ́ ọ́. Ìyálóde, God bless you. I cite you. God bless you, my darling sister. Ṣe báyìí sìn, tó o bá ti gọ̀ ẹ, bá mi sóúnjẹ wá, bá mi sẹran wá, tó o bá ti sóúnjẹ lọ fọkùnrin, tó o bá ti sọ pé my dear, ló fi sóúnjẹ yẹn, olórí burúkú ọkùnrin ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Má ṣàǹfààní èèyàn ni. Tọkùnrin bá ní pé òkè o, bá mi sóúnjẹ o, tó wá bọ́ sí gbòòrò, ṣó gbọ́, tó pè é lóbìnrin, tó bọ́ sí gbòòrò, tó rẹran, tó ra turkey, tó ra ẹ̀mọ́, obìnrin rẹ̀ láìpẹ́ bẹ́ẹ̀ pé kó lè mọ̀ pé mo mọ oúnjẹ sè, kó lè mọ̀ pé mo good gan, kó lè mọ̀ pé mo nice gan, mo mọ lọ́wọ́ síbí ni mí, tó ti yẹ. Tó wá bọ́ sí gbòòrò, tó wá ra ẹran, ó normal, ó normal bẹ́ẹ̀. Tó wá ra ẹran, tó ra ṣàkì, tó ra ṣàkì, tó ra gbogbo nǹkan, ó ṣàṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi, tó wá sè lọ, tó wá sè lọ fún un, ó wá sè lọ fẹ́ nìyẹn, ó gbóúnjẹ yẹn lọ fún un, ó dẹ̀ tún bá ẹ sùn, kò dẹ̀ bí ẹ pé, "My dear, èló ló fi sí ọbẹ̀ yẹn?" Ṣé yẹ báyìí? Ṣé irú ẹni yẹn, ọ̀rá wa kòtò kòtò ibì kan, kó o gbẹ́ kòtò ibì kan, kó o lọ jù sí dànù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n ní some will never ask for money Is food they will always ṣe gbọ́ báyìí. Wọ́n ní is food náà máa request fún àwọn olóúnjẹ òṣì. Ọlọ́mọlọ́mọdé kan jẹ poison. Ṣe gbọ́ báyìí? Wọ́n ní wọn ò ní bẹ́ẹ̀ láwọn kan wà tẹ́ pé wọn ò ní béèrè owó oúnjẹ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣé ẹnìkan tọkùn tẹ́yìn bá lọ ra oúnjẹ páànù nísìnyí báyìí, oúnjẹ páànù kọ́kọ́ fẹ́ ra oúnjẹ nínú ní oúnjẹ aláṣẹ, tẹ́ bá bẹ ọbẹ̀ kan nísìnyí báyìí, bóyá 170 náà ń ṣe ọbẹ̀ ńsìn, ọbẹ̀ 170. Obìnrin wá ṣe oúnjẹ wá fún ẹ, ó ṣe ẹ̀wà, ó ṣe jollof rice, ó ṣe kíní kan, ó ṣe gbogbo ẹ̀wà fún ẹ. Tá bá wo cost of oúnjẹ yẹn lẹ́ẹ̀kan náà, á sì máa lọ bóyá bí 150, 200. Irú obìnrin yẹn tún wá ń lọ, tún wá bá sùn, o ò dẹ̀ ní kó gbà pé owó oúnjẹ tó bá tiẹ̀ fún lówó òbò tó dó, ó dá owó oúnjẹ tó bá mi ṣèrè. Ṣe rí, a kàn ń sọ pé a ní problem pẹ̀lú relationship wa ni. Tá a bá get ara wa right, ibi tá a ti ní problem, a lè fix relationship wa. Forget about it. Ee, ọmọ tí fẹ́ fi gift ṣe mí léṣe, ọmọ ẹ̀mọ̀ gbà bí. Yes, tí a bá get ara wa right, ká get ọpọlọ wa right, a máa máa ní problem pẹ̀lú relationship wa ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo wa la jọ ní problem. Obìnrin ní problem, ọkùnrin náà ní problem. Ṣe rí, tá a bá ti ń wo ìta bá débì náà ní ìgbé ayé àwọn sàásù àtàwọn ìyàwó àtàwọn ìta bá débi tá a dé yìí nìyẹn o. Ṣó ti yẹ báyìí sìn? Ibi tí o bá ti dé, bóyá boyfriend náà ni o, bóyá girlfriend, tó bá ti rẹ́ni yẹn tí ò máa ṣe ẹ́ bíi queen, tí ò máa ṣe ẹ́ bíi kinní kan, tó kọ̀ jẹ́ pé ìgbà tó bá ti ní ìdí ẹnìkan láwa máa pè é láàárọ̀, á pé ó lè pè é tó five six times nírọ̀lẹ́. Tó ti yẹ báyìí? Ìjọ tó bá wà occupied, kò ní pè ẹ́. Olórí burúkú ni irú èèyàn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, má ṣàǹfààní náà pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀. Gbogbo ẹni tó jẹ́ pé o ò ní jí kó rí message ẹ̀, kò ní pè ẹ́ lọ́sàn-án, kò ní pè ẹ́ lálẹ́ bọ̀. Ìjọ tó bá ti wá free torí pé òun fẹ́ bẹ́ẹ̀ sùn yẹn, ó wá lè pè ẹ́ bíi 25. Ǹjẹ́ ọjọ́ tí ò pé ẹ òun busy ni, òun busy ni, olórí burúkú ni irú wọn yẹn. Má ṣàǹfààní ni wọ́n. Bẹ́ẹ̀ ni, wọ́n ní nǹkan tó fẹ́ contribute sí àgbésí ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ẹ, ìbànújẹ́ náà fẹ́ wá fún ẹ. Tó bá rẹni tó like ẹ, tó nífẹ̀ẹ́, ó lè má ní time, ó lè má ráyè, ó máa find the means, bó ṣe just one minute láàárọ̀. No matter how busy that person is, that person will, he or she will try as much as possible láti get in touch pẹ̀lú ẹni tó fẹ́ pé, "My dear, báwo ni? Ṣe wà dáadáa o? Mo busy ni o, máa pè padà o." That is what they call love. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá báyàn kan da nǹkan pọ̀, tó wá jẹ́ pé tílẹ̀ láti àárọ̀ tílẹ̀ fi ṣú, ẹni yóò wá rántí ẹ̀, kò tiẹ̀ sí ẹ, "Hello my dear, ẹ̀yin má bínú, mo busy ni o," tí ò sí, tó ò rí green light kankan, tó ò tiẹ̀ gbúrò ẹ̀, ó wá di ọ̀túnla ló wá ń pè ẹ́ láago 8 láàárọ̀, ló pè ẹ́ láago 9 ìgbà yẹn, ẹni tó wà important sí life wọn, bóyá yẹn ti travel, bóyá yẹn ò sí available, wọ́n fẹ́ fi ẹ́ gbá weather, àwọn máa pè ẹ́, máa send message, à kò ti bínú, má bínú sí mi, wò ó, ìjẹta yẹn kinní kan la wà, ìjẹta yẹn àwọn wà ní kinní kan. Olórí burúkú ni wọn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wàá máa padà rántí. Ṣe rí ìgbà tá a ṣe kékeré, èèyàn máa rántí relationship mi, wàá máa wò pé wàá dàbí kó o mẹ́gba kó o nọra ẹ. Ẹjọ yín tẹ́ bá follow ìjọba, ẹ wá follow page wa, ẹ follow page wa, ojú òní tì yín o. Wọ́n ní some women will call a man for more than 20 times. God bless you. Ọkùnrin kan máa fún ẹ ní headache. Èmi láyé ìgbà yẹn, obìnrin ló máa ń fún ọkùnrin ní headache, bó láyé tá a wà nísìnyí, ọkùnrin ló ń fóbìnrin ní headache. Ẹlòmíì àwa orí á dẹ̀ máa fọ́, á dẹ̀ máa fún ní tough time. Jọ láyé tá a wà yìí, kí n má da jù báyìí lọ, wà láì kún ìní mi. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀, kì í ṣe mi wàláì. Ọlọ́run sì dá mi lọ́kùnrin. Èèyàn kan wá sọ fún èèyàn kan wá máa fún ẹ ní headache. Obìnrin mi ò rí á dẹ̀ máa fọ́ níbi tọkùnrin ń dààmú gbèsè ayé ẹ̀dẹ́, á dẹ̀ máa ní headache, á dẹ̀ máa sick. Jọ, kí ló dé? Torí kíni? Ṣé orí bá sọ fún nìkan fún wa, obìnrin ò bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kí tírélà má lè kó àwọn obìnrin tán, you will have your own. Bẹ́ẹ̀ ni, gbogbo wa la máa jẹ breakfast, ó kàn máa time wa máa yàtọ̀ síra wa ni, gbà bẹ́ẹ̀. Wọ́n ní some will be crying secretly. Àwa náà ti ṣerú ẹ̀rí gbàgbé. Kó o sunkún, kó o sun ẹ̀jẹ̀ báyìí, kó o send ẹ̀ sọkùnrin tí ò ní nǹkan ṣe, á wò ni pé eléyìí kí ló ṣe dìdìrín eléyìí, kò lè move ẹ̀ an inch. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò lè move ẹ̀ an inch jàre, kò lè move wọn. Ò bá sunkún sábọ́, kó o sun mú sí kòkòrò bá kíkòrò bá kún, gbàgbé. Ṣùgbọ́n tó bá nífẹ̀ẹ́, tó nífẹ̀ẹ́, ó lè rough, ó lè bí sí òṣè kínní kan, that person will find time to get in touch with you pé, à no, mi ti pọ̀ mọ́ ẹ látàárọ̀ ẹ̀, báwo ni ìgbà wo kan ní á pè ẹ́. Ìwọ ló máa fi wèrè lé wèrè kiri, máa fi wèrè lé wọn káàkiri. Níbo lè wà náà? Mo dẹ̀ ń pè ẹ́ látàárọ̀, ò dẹ̀ gbé call mi. Ẹ̀lẹ́lòmíì àtún wá, wọ́n tún máa fobìnrin míì, wọ́n tún máa fobìnrin ẹgbẹ́ oppress ẹ.
Tó o dẹ̀ rí pé wọ́n ń fobìnrin ẹgbẹ́ mi oppress mi, èmi á tún wọ́n máa pẹ́ nìyẹn. Kò ní í dáa fóun àtàwọn tó jọ fi ń oppress mi yẹn, wọ́n ò ní jọ sóríire. Gbóná tí ń bọ̀ tán lókun lọ́rùn. Wọ́n ń fobìnrin ẹgbẹ́ oppress yẹ ẹ, lágbájá ló ń pè é, tàmọ̀dé ló ń pè é, èmi màá ṣí wọ́n lẹ̀, mo máa jọ fi wọ́n lẹ̀, máa jọ ṣí wọ́n lẹ̀. Níbo náà ti ń kó wèrè bọ̀? Ọlọ́run má jẹ́ àrí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìjọ tó bá ti bọ́kùnrin ṣerú ẹ̀ lámọ̀ pé á fi ẹ́ lẹ̀, á mọ̀ pé ààyè tiẹ̀ yàtọ̀. Bẹ́ẹ̀ ni ṣe láwọn obìnrin kan, wọ́n lẹ́rú kan ló máa mú ní búgbẹ̀rú. Àwọn obìnrin kan lọ́sùn náà fi wá wọlé jẹ́ kó máa fojú kan náà wo ẹ̀yin obìnrin pé you are all useless. Èèyàn kan bá pè mí lọ́jọ́ kan, kinní kan, òun mà òun dẹ̀ like mi o, òun lè dóbò dáadáa o, òun lè ṣe kinní kan round, òun lè la plate, òun lè la kinní kan. Ẹ mo ní kíní yẹn wá kọ́ wa. Ṣé mo sọ fún gbọ́kọ tèmi o, àbúbọ̀fẹ́ tèmi náà mọ̀ ṣe ni? Àwọn kan sọ ni o, kémi kan try mu ni. Mo lórí yín ti burú, orí yín ó ti burú. Tó bá ti come across ọkùnrin tó bá ń ti tọkùnrin bá ti toast yẹ, tó sọ fún ẹ pé àwọn lè la plate, òun lè ṣe kinní kan, gbà mo sọ fún ẹ, ẹni yẹn ò ní nǹkan wá ṣe tó wá ṣe nínú ìgbésí ayé ẹ nìyẹn o. Ó máa jẹ́, ó máa lọ ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àbí ọkùnrin máa ya kinní ọmọkùnrin pé àwọn kóun tóbi o, kó máa yà sí ẹ, tó bá wọ́n pọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni àwọn kan tó wọ́n máa ń ṣe fídíò, tó máa fi fídíò lẹ́yìn kí lórí kinní báyìí, they will be sending rubbish to you. Àkàn wò báyìí pórí ẹ ti ṣí èrè, ẹ ti ya wèrè. Ṣòro àwọn yẹn, they are coming to your life, kò sí nǹkan tó fẹ́ wá ṣe ju pé kọ́kàn ọ̀dọ̀ ẹ̀ wọ́n fẹ́ wá mọ́, kàn fẹ́ taste ẹni kankan tí wọ́n kàn gbọ́ṣẹ́ ẹ̀wò kan dẹ̀ bá ti tiwọn lọ láti gbogbo tí wọ́n nìyẹn. Ṣé ti yé ẹ báyìí? Béèyàn bá ṣe lé bẹ́ẹ̀dì ẹ̀ ló ṣe máa sùn sí. Níta sọ débẹ̀ ni pé gbogbo àwọn tó ń fẹ́ra wọn bẹ celebrity káàkiri, ẹ̀rọ àwọn obìnrin wọn ò níṣẹ́ mọ́ báyìí. Celebrity wọn máa hi wọn, máa message wọn, máa hi message wọn káàkiri. Tó bá ti wá lọ tirẹ̀ ẹbọ bẹ̀ pé ẹ̀wọ̀n náà fẹ́ fẹ́ gbajúmọ̀, fẹ́ fẹ́ gbajúmọ̀, ó better kó fẹ́ lòkì, fẹ́ lòkì ẹ bí ọmọ oko bíi tèmi báyìí, káyé ẹ dẹ̀ nísinmi, káyé ẹ dẹ̀ nítumọ̀ náà. Àwọn kan torí pé ẹ fẹ́ fẹ́ fine girl, wọ́n fẹ́ fẹ́ what's up, they are in soup now. Wọ́n wà nù wàhálà àti ìdààmú sí wọn, ní fọkànbalẹ̀ wọn, ní sinmi wọn, ní gbádùn lórí marriage wọn. Jọ, tó bá jẹ́ pọ́lọ́kadà ló bá accept ẹ, tó ṣe ẹ́ bíi queen pé that's my queen yo, that's my, ó better kó o tẹ̀lé lọ, kó o lọ mọ̀ ṣèyàwó ẹ̀ gbàgbé. Tó bá lọ pàdé banker, banker wá sọ ẹ́ di torí pé o wá fẹ́ banker, ẹ wá di kinní kan ẹlòmíì baby tó ètò yẹ kí n sọ lẹ́nìí. Ọmọbìnrin yẹn ní ó lọ́kọ wọn máa lọ sí family, wọn máa ní ìpàdé, wọn máa ní meeting kan níbi iṣẹ́, wọn máa ní party níbi iṣẹ́. Ó ní kò ní ever mú òun lọ bẹ̀ níbi táwọn ìyàwó ọlọ́rẹ̀ ọkọ máa lọ. Ó dára sọ fún pé òun ti dúdú jù, òun ti sanra jù. Bọ̀bọ́ yìí ó ló máa condemn òun ni. Ṣé ẹ mọ àwọn ìbànújẹ́, àwọn nǹkan tí ò kì í mú kínú èèyàn kó dùn nínú marriage? Ẹ má bínú o, mo ti mú tara topic wa kan, mo ti pun padà. A ti ṣe ti MC, a ti ṣe ti Sàṣù, mo ti mú lára topic wa sí, mo ti mú mọ́.